Ẹ̀yin tèmi, ní báyìí actress Dayo Amusa ó ti tú arákùnrin èyí tó jáde lórí ayélujára láti wá sọ fún àwọn èèyàn wípé ṣe ni òṣèré yìí ó ní àrùn kògbóògùn, ìyẹn àrùn HIV AIDS. Ó ti tú arákùnrin náà sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó fi àsìkò yìí ó fi kìlọ̀ fún gbogbo àwọn tó máa ń gbé ìròyìn èké láti bà tọmọnìkejì jẹ́. Ó fi kìlọ̀ fún wọn wípé ẹnikẹ́ni tó bá tún dárú rẹ̀ wò láì ní ẹ̀rí tó dájú, ó ní ṣe ni àwọn ọlọ́pàá ò gbé irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán ó ní àti gbogbo àwọn olófòófó, àwọn content creators, àwọn writers àti àwọn bloggers sọnù, èyí tí wọ́n fẹ́ràn láti máa tú iṣu dé ìsàlẹ̀ kòkò, láti máa wádìí nǹkan tí ò sọnù. Ẹ̀yin tèmi, láti máa tú ìgbésí ayé àwọn òṣèré, especially, ó ní tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn irọ́ ni wọ́n máa ń gbé jáde. Ó ní èyí tí ọwọ́ ìjọba bá bà nínú wọn tí ò ní ẹ̀rí tó dájú, ó ní kí irú ẹni bẹ́ẹ̀ kó múra sílẹ̀ o láti fi ṣòkòtò péńpé kó fi roko àwọn ìjọba. Ẹ̀yin tèmi, ó ní lọ́tẹ̀ yìí kò ní sí àyè fún wótòwótò, bẹ́ẹ̀ sì ni kò ní sí àyè fún ẹ̀bẹ̀ kankan. Eléyìí gbẹnu tán ó lẹ́tìkẹ́. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Dayo Amusa. Gbogbo ní tẹ́yìn náà bá rò lórí fídíò yìí, ẹ fi dáhùn yín, ẹ fi sí orí comment section. Ire o.
Okay, I'm not going to take much of your time. I'm making this video as regards the pending issue about myself and the content creator that defamed my character and also put out there a wrong information about my HIV status, which has went viral, having people have different impression and opinion about me. But then I did promise I was going to make him a scapegoat, which of course I did. But like I said, I'm not going to take much of your time. Along the line, I got to realize he just lost his mom. Along the line, I got to realize he's just a 27-year-old boy. Along the line, I got to meet a couple of his relatives, including his uncle lawyer. And along the line, they actually reached out to some certain people I respect so much. And okay, yeah, everybody was like, Dayo, this, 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 blah, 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 blah. But I realized that in as much as I really, really want to make a scapegoat out of him, I don't see myself having a 27-year-old boy with a bright future being remanded in prison, especially with the fact that he just lost his mom. So, well, I just felt the need to withdraw the charges against him, most especially now that it's out there that if you misbehave on the social media platform, if you pass informations that are not verified, ẹ̀wọ̀n ti ṣí sílẹ̀ fún yín. And like I said, I don't see myself, you understand, having a 27-year-old boy remanded in prison. So for that reason and some other reasons, I chose and I decided to withdraw the case, which I have done actually. But I believe in that little space of back and forth in the last few weeks, he must have really, really, really learned his lessons. And for those of you that are still coming after me, telling me, Shebi has apologized, blah, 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 calling me names, saying all sorts of rubbish on comment section. I saw some comments from his post and all that. I don't blame you. So, and I don't hold you any ẹjọ́. You get what I'm saying? So, anyway, to my friends, family, and fans out there, wọ́n ní etí tó bá gbọ́ àlọ́, á gbọ́ àbọ̀. Okay, so I felt the need to give you an update on how far it all went, and that I decided, you understand, to forgive him and at the same time withdraw the case. Ìṣubú ọwọ́ èèyàn ò ní ti ọwọ́ mi bọ́, despite his stupidity and foolishness. Having said that, I'm using this medium to also tell all bloggers, writers, reporters, journalists, and then the so-called social media analysts, tẹ́ sọra yín di agbófinró Àwọn celebrities àti public figures that you think you can just dive into our private lives and then start chanting trash. I'm saying this on behalf of myself and on behalf of my colleague. If you put out anything out there without making your findings, if you put out any misinformation out there, to defame our character and person, bàbá mi, wọ́n máa gbé yẹ ẹ̀ mi ṣeré. Collectively, we will come after you, we will hunt you, and we will get hold of you and make sure you understand, you pay for it. It is high time the social media space is being sanitized. Me, I no say make una no write wetin una wan write. I no say make una no put right, create content wey you wan create. I no say make you no pass information wey you wan pass. You are free, na free world. But if you write wetin you are not sure of, if you don't get your facts before you write nonsense, if you don't get your facts before you put out any stupid abi rubbish publication out there that you are not sure of, that you don't have facts to back up, my darling, wọ́n máa gbé ẹ. Wọ́n máa gbé ẹ, wọ́n máa gbé ẹ gidi gan ni, ó dẹ̀ máa jìyà ẹ̀. I need you to understand that we are humans. Blood flows in our veins. As entertainers, we cannot take it upon ourselves to entertain and put smile on your face and make you happy. And all you people think is how to defame us, how to write stuff about us, all in the name of trying to get revenue from your platforms. Ẹ lè máa rò pé ẹ fẹ́ máa pa owó, ẹ fẹ́ máa pa wá lẹ́kún, kẹ́yìn máa fi pa owó, ẹ dẹ̀ rò pé owó yẹn ẹ máa fi ṣe nǹkan re. Ẹ máa fi wo ẹjọ́, ẹ máa fi wo àrùn, ẹ máa fi wo àìsàn. It is high time the social media space is being sanitized. So I no say make you no write wetin you wan write. I no say make you no gbéborùn. I no say make you no put one or two. Ṣẹ̀ṣẹ̀ rẹ́yìn tẹ̀tẹ̀ pera yín ní social media analyst, tẹkọ̀ tó bí mọ́lá fọ́jú, tẹ pọ̀ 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 òṣì lórí Facebook, lórí gbogbo àwọn social media platform, tẹ máa jókòó, tẹ máa set ring light, tẹ máa sọ ọ̀rọ̀ ìgbésí ayé aláyé bí ẹni pé ó tì ó ẹjọ́ ń bá wọn gbélé, tẹ máa debate lórí ilé ayé aláyé bí ẹni pé ó tì ó ó ṣojú yín, tọ̀tá yín ta báyìí. Èmi ò mọ fún yín o, bọ̀tá bá rí ẹnikẹ́ni ni mo sọ, àti writer kan, àti blogger, àti whoever. This one no be cruise catching. Ariwo kọ́ ni music. Ṣó ti yé yín? Even with this so-called content creator, you see me make I come out come catch any cruise? I no need am. But the guy sef, he sabi wetin dey go on. You understand? Mo dẹ̀ ro ti kúnlẹ̀ abiyamọ torí mo nírú ẹ̀ lé, mo nírú ẹ̀ lábúrò. Tí ó bá kí n ṣayé education àti gbé pé bóyá èèyàn ṣe kíní gan pápá gan máa bí lọ́mọ because he's just 27 years old. So ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣó ti yé yín? Èmi ò ní kẹ́ má kọ nǹkan tó bá wùn yín tẹ́ bá fẹ́ kọ. Mi ò ní kẹ́ má kọ nǹkan, mi ò rán yín, nǹkan tó bá wùn yín ní kẹ́ kọ. But make sure whatever you are writing is verified. Make sure you have your facts. Make sure you have evidence to back it up. Because if not, we will come for you. We will track you down. We will have you arrested and you will face the consequences of your actions unapologetically. Eléyìí ti lọ, ó lọ, ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀. On a final note, okay? Because, yeah, like I said, I do my HIV status like every year. You understand? The last result I had was like 7 months ago. But just to satisfy your curiosity and just because I see some people that are asking me, she get abi she no get, ìyá yín ló máa ní HIV. Kò yé yín, ìyá yín ló máa ní HIV. So I'm still going to post my very recent results that is less than 48 hours. You understand? For whom it may concern. Ẹ lè pick it up, bàbá rí ní tẹ́ fẹ́ fi ṣe, kẹ́ fi ṣe. But at the same time, I'm still going to say what I have said, I am repeating again. It is very, very important as an individual to know your HIV status. Okay? It is very, very important for your sake and for the sake of your loved ones. It is very important for you to know your status. In case you realize that you're positive, it is not the end of the world. You can still Live a good life, even with the fact that you're living with HIV. You understand what I'm saying? But it is good for you to know. So that when you know, it is very, very important for you to seek medical help. It is very important for you to see a doctor, do the needful, get your medications, and of course, continue to live a good life and a well-protected life so as not to affect your loved ones and the beautiful people around you. Ẹ ṣé o, Dayo Amusa is HIV negative, and I still remain HIV negative.